Àwọn ọmọ Yorùbá ń bínú gidigidi o, bẹ́ẹ̀ ni inú wọn kò dùn rárá àti rárá, tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú àti ọ̀rọ̀ àlùfàǹsá ni wọ́n ń sọ sí ọkùnrin náà, èèyàn gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò tí wọ́n ń pè ní Simon Ekpa, tó sì jẹ́ wípé níṣẹ́ làwọn ọmọ Yorùbá ń kìlọ̀ fún pé ọjọ́ tí ọwọ́ àwọn bá bá a, pàápàá bó bá ṣe wọ́nranwọ̀nran wá sí Nàìjíríà tó wá sí ilẹ̀ Yorùbá, níṣẹ́ làwọn yóò kọ́ lẹ́kọ̀ọ́ tí ò ní gbàgbé láyé ẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Simon Ekpa sọ? Ó ní ọ̀rọ̀ tó máa sọ sí àròlé Oòduà, èèyàn kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, lórí bó ṣe pé kábíyèsí ní ẹrú Fúlàní, tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn Fúlàní ń ló fi kábíyèsí jẹ Ọọ̀ni láti lè máa ṣe ẹrú wọn àti láti lè máa gbàbọ̀dè fún ìran Yorùbá. Ǹjẹ́ kí ló bí ọ̀rọ̀ àbùkù tí Simon Ekpa sọ sí Ọọ̀ni tó ń bí àwọn ọmọ Yorùbá nínú? Ó mà ní bí ọmọkùnrin Yorùbá kan tó ń jẹ́ Ọmọ́táyọ̀ Williams tó ń lorúkọ Kaduna Resident lórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀, bó ṣe lọ sọ̀rọ̀ sí Simon Ekpa pé ọ̀dàlẹ̀ ilẹ̀ Ìgbò ni, àti pé òun ni àwọn alágbára ilẹ̀ Ìgbò kan ń lò láti fi da omi àlàáfíà ìlú Ìgbò rú, tó sì ń jẹ́ kó di mọ̀ pé kì í ṣe ọmọlẹ́yìn tàbí ẹni tó ń jà fún gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò ní Nnamdi Kanu tó ti wà látìmọ́lé ìjọba láti ọdún díẹ̀ sẹ́yìn. Ọ̀rọ̀ tí Ọmọ́táyọ̀ Williams tó sọ sí Simon Ekpa ló máa fi fèsì tó fi kó gbogbo ọmọ Yorùbá papọ̀, tó ń sọ̀rọ̀ sí Ọọ̀ni tí ọ̀pọ̀ ọmọ Yorùbá gbà gẹ́gẹ́ bí bàbá àti ọba àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá. Nígbà tí Simon Ekpa ń sọ̀rọ̀, ó ní ẹrú Usman Dan Fodio, èèyàn baba ńlá àwọn Fúlàní ìní Ọọ̀ni, ó láwọn Fúlàní ló ṣàtìlẹ́yìn fún un láti wà ní ipò Ọọ̀ni tó wà, àti pé ìdí ẹ̀ nìyẹn tí kábíyèsí ò fi lè jà fún ìran Yorùbá, tí kì í sì lè sọ̀rọ̀ tí yóò ṣàtìlẹ́yìn fún ilẹ̀ Yorùbá. Ó ní ìdí rèé tó fi jẹ́ pé lásìkò tó ń pa àwọn ọba sójú ọ̀nà, Ọọ̀ni Ilé-Ifẹ̀ ò lè sọ̀rọ̀ láti tako Simon Ekpa ní. Fún ìdí èyí, ẹrú Fúlàní ìní Ọọ̀ni tí Ọmọ́táyọ̀ Williams tó ń pè ní bàbá gbogbo Yorùbá. Ọ̀rọ̀ tí Simon Ekpa sọ yìí ìní àwọn ọmọ Yorùbá máa gbọ́ tó fi ń bínú, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ti lọ ń ṣépè gidigidi fún un lórí ẹ̀rọ ayélujára pé ọmọ àtòkò wà bá ilé jẹ́ ni, àti pé baba ńlá ọmọ àlè ni, tó sì ń sọ pé ẹnu àwọn baba ńlẹ̀ gan ńlẹ̀ Ìgbò kò gbà tó sọ sí Ọọ̀ni, àti pé ọjọ́ tí ọjọ́ tó bá dé Nàìjíríà tàbí tasẹ̀ àgẹ̀rẹ̀ dé ilẹ̀ Yorùbá, àwọn yóò kọ́ lẹ́kọ̀ọ́ tí ò ní gbàgbé láyé ẹ̀.